Aláròye máa wí o.
Ìbò 2027, ẹgbẹ́ òṣèlú alátakò máa gbàjọba lọ́wọ́ APC – Galadima. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party (NNPP), Olóyè Buba Galadima, ti ní kò sí àní-àní kankan níbẹ̀ wípé bó bá máa fi di àsìkò ìbò ọdún 2027, ẹgbẹ́ òṣèlú alátakò máa gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu, nítorí pé àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n wà nínú ẹgbẹ́ alátakò lásìkò yìí kò fọ̀rọ̀ náà ṣeré rárá, bẹ́ẹ̀ ni wọ́n múra gidi sílẹ̀ láti kojú Ààrẹ Tinubu. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù kínní ọdún yìí ní Galadima sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀‐èdè yìí ti kọ́ ẹ̀kọ́ gidi lórí ohun tó ṣẹlẹ̀ lásìkò ìbò ọdún 2023 tí irú rẹ̀ kò sì lè wáyé mọ́ láì, nítorí pé ẹni tó bá kúnjú òṣùwọ̀n jùlọ làwọn ẹgbẹ́ òṣèlú náà máa fà kalẹ̀ láti díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí pẹ̀lú Ààrẹ Tinubu lọ́dún 2027. Ó ní lọ́wọ́ yìí, àwọn alákòóso ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo ti ń jíròrò láàrin ara wọn láti fẹnukò sí olóṣèlú tó lẹ́sẹ̀ nílẹ̀ dáadáa tí wọ́n máa fà kalẹ̀ láti dupò ààrẹ pẹ̀lú Tinubu lọ́dún 2027. Lérò tèmi o, mi ò gbàgbọ́ pé Ààrẹ Tinubu ló máa tún wọlé lásìkò ìbò ọdún 2027. Ìbáà ní gbogbo gómìnà ìpínlẹ̀ yìí nínú ẹgbẹ́ rẹ̀, kò sẹ́ni tí kò mọ̀ wípé ó fẹ́ẹ́ pa àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo run lórílẹ̀‐èdè yìí ni. Ṣùgbọ́n ohun tí kò yé e ni wípé kò sí ohun tó lè ṣe, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sì máa gbérí. Kò sọ́nà tó lè gbé gbà, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò máa wà, wọ́n sì máa dupò ààrẹ lọ́dún 2027. Nígbà tó ń sọ̀rọ̀ lórí Peter Obi, ó ní mi ò lè sọ bóyá òǹdíje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sẹ́nẹ́tọ̀ Musa Kwankwaso láti díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí. Onírúurú ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lásìkò yìí. Mo ti gbọ́ táwọn kan ń sọ wípé kí ẹgbẹ́ òṣèlú alátakò fa Goodluck Jonathan àti Sẹ́nẹ́tọ̀ Musa Kwankwaso sílẹ̀ láti kojú Ààrẹ Tinubu lọ́dún 2027. Ohun tó ṣáà dá èmi lójú ni wípé irúfẹ́ àṣìṣe ńlá táwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo ṣe lọ́dún 2023 kò ní wáyé mọ́ rárá. Ẹni tó bá dáa ni wọ́n máa wà lẹ́yìn rẹ̀ lásìkò ìbò ọdún 2027. Mo tiẹ̀ tún nígbàgbọ́ wípé bí ẹgbẹ́ òṣèlú PDP bá lè fa ẹni tí wọ́n ní lọ́kàn kalẹ̀ láti díje dupò náà, wọ́n máa ṣe dáadáa, tóun náà máa gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027. Lójú ìwòye tèmi o, bí ẹgbẹ́ òṣèlú PDP bá wàá lè fìmọ̀ ṣọ̀kan lásìkò ìbò ọdún 2027, àwọn ni wọ́n máa lé Ààrẹ Tinubu jáde kúrò nílé ìjọba nílùú Àbújá lọ́dún 2027. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.